Torí kí ìdìtẹ̀gbàjọba má bàa wáyé la ṣe fẹ́ẹ́ ṣèwọ́de yìí. Àwọn ẹgbẹ́ kan tó ń rí sí ọ̀rọ̀ àwùjọ, The United Action Front of Civil Society (UAFCS), ti fi àtìlẹ́yìn wọn hàn lórí ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn tí yóò kálékáko táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ilé wa, Nigerian Labour Congress (NLC), kéde ẹ̀ pé àwọn máa ṣe lóṣù kẹjọ yìí. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 31 oṣù keje ọdún yìí ni wọ́n fi àtẹ̀jáde kan síta gba ti ọwọ́ alámòòjútó ẹgbẹ́ náà, Ọláwálé Òkúnníyì. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé ọ̀nà tí ìṣẹ́ àti ìyà tó lágbára kò fi ní í sọ orílẹ̀-èdè yìí àtàwọn èèyàn ẹ̀ di rádaràda látàrí ètò ìṣèjọba Tinubu ni wọ́n fi gbọ́dọ̀ tètè bẹ̀rẹ̀ ìwọ́de ọ̀hún. Ó ní ìdí míì táwọn ṣe tún gbọ́dọ̀ tètè ṣe bẹ́ẹ̀ ni pé ariwo ìdìtẹ̀gbàjọba lọ́tùn-ún lósì láwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà yìí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lápá ọ̀dọ̀ tiwa. Ẹgbẹ́ The United Action Front of Civil Society ń fi àkókò yìí kéde àtìlẹ́yìn wọn fún ìwọ́de ìfẹ̀hónúhàn jákèjádò orílẹ̀-èdè yìí táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ́ẹ́ ṣe. Ìgbésẹ̀ gidi tí yóò fòpin sí ìnira àti òṣì tí ìjọba tó wà lórí àlééfà kó wá yìí ni. Bẹ́ẹ̀ ni yóò sì tún dènà ìdìtẹ̀gbàjọba àwọn ológun. Àwa ń fi àkókò yìí kéde pé tọwọ́tẹsẹ̀ la fi fara mọ́ ìwọ́de ìfẹ̀hónúhàn tí yóò bẹ̀rẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kẹjọ ọdún yìí, nígbà tíjọba àpapọ̀ ti fọwọ́ lẹ́rán tí wọn kò sì ṣetán láti wá nǹkan ṣe sí ìnira táwọn ọmọ Nàìjíríà ń là kọjá látìgbà tí wọ́n ti dépò àṣẹ. Àwọn adarí ẹgbẹ́ wa tún wá ń rọ gbogbo ọmọ Nàìjíríà pátá láti dìde àtìlẹ́yìn fáwọn ẹgbẹ́ òṣìṣẹ́, kí wọ́n túyáyá túyàyà jáde láti fi ohùn kan sọ̀rọ̀, kí wọ́n jẹ́ kíjọba APC tí kò fẹ́ràn mẹ̀kúnnù mọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí ló ní Nàìjíríà, ó sì yẹ kí wọ́n jẹ́ kí wọ́n rímú mí, kì í ṣe pé kí wọ́n sọ wọ́n sínú ìnira pẹ̀lú bójúbójú pé àwọn yọ owó ìrànwọ́ orí epo tàbí ọ̀nà láti tún ètò ọrọ̀ ajé wa ṣe làwọn fi kó ìnira báàlùú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ̀rọ̀ síwájú sí i pé àwọn tí ń hu gbọ́ pé ìjọba fẹ́ fòfin de àwọn lórí ìfẹ̀hónúhàn yìí àti pé ọ̀nà láti da ètò ààbò orílẹ̀-èdè yìí rú ni ìwọ́de táwọn fẹ́ ṣe. Wọ́n ní ohun tá a mọ̀ ni pé ọ̀kan lára ẹ̀tọ́ tá a ní gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí ni láti fi ẹ̀dùn ọkàn wa hàn lọ́nà tí kò mú ogun tàbí ìjà wá. Àwa ń kéde ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù yìí gẹ́gẹ́ bí ọjọ́ tá à ń fojú sọ́nà fún tipẹ́ láti fi ohùn ẹnu wa gbara wa sílẹ̀ lọ́wọ́ ìjọba tó ń ni wá lára àti láti fi ìlòdì sí wa hàn sí ìnira tíjọba mú wá tí wọ́n pè ní ọ̀nà àbáyọ sí ètò ọrọ̀ ajé tó ń ṣòjòjò. Wọ́n ní àwọn wá ń bẹ gbogbo ọmọ Nàìjíríà, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́, ẹgbẹ́ àwọn obìnrin, ẹlẹ́sìnjẹ̀sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti dìde àtìlẹ́yìn fáwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lásìkò ìfẹ̀hónúhàn wọn tí yóò wáyé láìpẹ́. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.